Ṣebí ẹgbọ́n náà, ṣebí lè tiẹ̀ náà wáyé?
Níbi fọ́tò mi rèé.
Èyí kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Ẹjọ́, ẹjọ́, ẹ má bínú o, ṣó sọ fún yín pé òun ló nílé ni?
Nílé tó rà.
Ó ra léyìí ni.
Ṣé mo kówé ilé fún ẹ?
Ebe náà fún mi ni.
Ah, mo ní mo fún ẹ, sórí mi dàrú ni láti sọ pé mo gbélé fún ẹ tójú mo jẹ́ mo ní mo kówé ilé fún òun.
So ìyẹn mi pé ẹ̀yin kọ́ lẹ nílé.
Òun ló ní ilé.
Ẹ̀yin kọ́ lẹ nílé lọ́wọ́ ló jàre.
Ìyẹn kọ́ ni issue sí.
Ẹ wá.
Ìyẹn kọ́ ni issue.
Ọ̀rọ̀ yóò kàn yín, ẹ wá.
Wá lẹ́ka.
Owó ní agbà kọ́, owó tẹ̀sí gbà kọ́.
Ẹ máa wọ́n mọ̀ yìí.
Ṣé ẹ̀ ní sùn ni?
Ẹ máa wọ́n mọ̀ yìí.
Owó tẹ̀sí gbà kọ́ báyìí.
Àdìsá.
Sà, wọ́n ti gbowó.
Ẹ máa wọ́n bí àná.
Yes sir.
Àdìsá.
Yes sir.
Mi mọ̀ pé ìyànjá ìjà tì ní ẹ ṣá.
Nígbà tí bẹ́ẹ̀ lẹ̀ fún mi, ìjọba fún yàn, tí bẹ́ẹ̀ lè lọ anyhow.
Ṣé kò sí ìwé lọ tiẹ̀ ni?
Wọ́n fún mi wèé.
Ìwé
Wọ́n fún ẹ níwèé, Àdìsá.
Excuse me, please, ó ti rìn. Ramọ́ta. Ramọ́.
Ramọ́ wo?
Pàmò òṣìwò ló lóun ṣe látàrọ̀ tó lóun gbé bọ̀. Ilé tí a ti fẹ́ ṣe nǹkan, wọ́n bọ́rọ̀ Àdìsá ní nǹkan lónìí lé.
Àwọn tó.
Báyọ̀ bá wà mọ́, please. Èmi kan máa kó mi sìn kí ló ti fẹ́ bọ́ sí.
Sorry, sir. Mo like it, sir.
Ramọ́. Network wo Ramọ́ta. Ẹ kàfi ló ń sọ̀rọ̀, captain. Kò ní ìdí ẹ má gbé pọ̀ mọ́ wa mọ́. O fẹ́ yí láta fún láti ya kíkó wọ́n sá girlfriend mi ni mo pè sí. Jọ má wà mọ́ ilé tí a ti fẹ́ ṣe nǹkan tí mo ní kó dín pọ̀ mọ́ wa. Wọ́n bọ́rọ̀ Àdìsá nílé ẹ̀ ní nǹkan lónìí. Ó ti wá fẹ́ turn to another thing ní defense sort. Ibo ló wà báyìí mi níbi.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ ní sùúrù o.
Ṣé ẹ captain?
Ẹ jọ.
Ṣé ẹ wọ captain?
Àdìsá.
Sir, it was a captain.
Àdìsá.
Yes sir.
Àdìsá.
Yes sir. Sorry sir. Ẹ gbàgbé sọfẹ̀ tram.
Ẹ
Àdìsá.
Action.
Yes sir.
Àdìsá.
Yes.